Àwọn awakọ̀ yìí ti dáràn o, ọlọ́pàá ni wọ́n kọlù lẹ́kọ̀ọ́. Àwọn ọlọ́pàá méjì kan, Rìpẹ́tọ̀ Alábí Káyọ̀dé àti Èdùpẹ̀ Òròǹyà, lórí kó yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 tó kọjá yìí, pẹ̀lú bí àwọn awakọ̀ méjì ṣe mọ̀ọ́mọ̀ kọlù wọ́n tí wọ́n sì tún fẹ́ já ìbọn ọwọ́ wọn gbà lọ. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnu iṣẹ́ níbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò àwọn ọkọ̀ lágbègbè 7 and 8 lọ́sọ̀dì làwọn agbófinró méjèèjì ọ̀hún wà lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 7:30 alẹ́. Àwọn ọ̀daràn ọ̀hún tí wọ́n ní ọ̀kan nínú wọn wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus 350 tí ẹnìkejì sì wà nínú Toyota Camry ni wọ́n dá dúró bí wọ́n ti yọ lọ́ọ̀kan fún àyẹ̀wò. Ṣùgbọ́n dípò tí wọn ìbá fi dúró nígbà tí wọ́n rí àwọn ọlọ́pàá, ṣe ni wọ́n túbọ̀ tẹná mọ́ mọ́tò wọn tí wọ́n sì gbìyànjú láti tẹ àwọn agbófinró náà pa pátápátá. Lẹ́yìn èyí làwọn awakọ̀ náà bọ́ sílẹ̀ nínú ọkọ̀ wọn tí wọ́n sì gbìyànjú láti já ìbọn gbà lọ́wọ́ àwọn tí wọ́n kọlù kí àwọn ẹlẹgbẹ́ wọn tó wà nítòsí tó bá wọn dá sí i. Àwọn ni wọn kò jẹ́ kí wọ́n rí àwọn ìbọn ọ̀hún gbà lọ́wọ́ wọn kí wọ́n tó sá lọ. Àwọn ọlọ́pàá méjèèjì la gbọ́ pé wọ́n farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì sáré gbé wọn lọ sí ọsibítù aládàáni kan tó wà lágbègbè Máfòlùkù, Ọ̀ṣọ́dì fún ìtọ́jú. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.